Kíra wa ká kíra wa ọmọ Yorùbá, ẹ jẹ́ abára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀ ká bára wa jó, àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa pa pa, Yorùbá dé dé dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó wó. Yorùbá bójú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá, kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá, kó wá wo bí ènìyàn tí ń yọ̀rọ̀dọ̀ bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tá fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó
Ayé o.
Òkè la ó máa wà o.
Bójúmọ́ bá ti mọ́ o, àkùkọ kọ sókè lálálá. Ojúmọ́ rẹ ló mọ́ mi lónìí àyọ̀ká adé. Ẹjẹ́ ń gbéra nílẹ̀ kí lọ́sà ẹsẹ̀ ẹni rẹ̀. Ẹni rẹ̀ tí sọjọ́ ìbí lónìí. Bàbá mi Prophet Evangelist SF Ògbẹ̀mí ẹ̀kọ́ ọdún. Àṣeyí sàmọ́dún. Ọdún ayọ̀ náà lẹ́wọ̀n mọ̀ wọ́n ṣe òní báwọn sọdún ìbànújẹ́ nílẹ̀ ayé ń bí. Ọ̀bẹ níbẹ̀ sọ ọ̀bẹ níbẹ̀ sá tẹ́lẹ̀sẹ̀ àti mọ́ bẹ̀ nù. Àṣeyí sàmọ́dún tó rọ́dọ̀dún là ń rórógbó. Ọdọọdún là rọ́mọ òbí lórí àtẹ̀tẹ̀, ọdọọdún là ń mọ̀ rí. Ọdọọdún náà lẹ́ ọmọ ọbẹ̀ àṣeyí sàmọ́dún bàbá mi. Ìgbádùn ọdún kan ò, ìgbádùn ìṣẹ́jú kan ní lọ́lọ́ oníṣẹ́ ńlá. Àrí ìránṣẹ́ Ọlọ́run àlàyé tọ́lọ́rọ́ bá mi kì í gbọ́ tiẹ̀ díjúdíjú. Ìgbádùn ọdún kan ò, ọdún ayọ̀ lẹ́ ò mọ̀ ṣe. Ẹ járe láwọn bàbá tiyín, jẹ́ ń bá ọ débẹ̀ lẹ́sẹ̀ kó járe. Ọmọ tèké gorí igi ju alẹ́ ilẹ̀, ọmọ àtàmọ́ta ṣe sá nìyí. Ata ìrà pété ẹgbẹ́ igi. Ọmọ alẹ́ ògbọ́nà ká ní ìsìn. Ọmọ ẹlẹ́gúngún nìkan yóò gbà. Ọmọ ayòkò lérè ìjọjà. Ọmọ ọlọ́mọ ìtẹ́ balùbalù. Ọmọ ẹlẹ́gúngún nìkan ṣàníyàn o. Ẹnìkan mọ wẹ́ẹ̀rí. Ọmọ tòrò kaná kó torí dágìrò ìjọ ọjọ́ sí. Ọmọ aró gbàǹgbà sétí omi òògùn lóra. Ọmọ ayọ̀lá mú un ré. Ọmọ òde ẹgbà ìsàn gúdúgù. Ọmọ lómi àìrú jìjì sani. Ọmọ àjòkè lórí bòmẹ́sà alẹ́ ilẹ̀. Ọmọ alásọ̀kan ìsúkan ìgbìdo. Ọmọ tèrà mẹ́ta alẹ́. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀lẹ́ o. Nbọ́dún ayọ̀lẹ́ ò mọ̀ ṣe ìgbọ́dún ọdún kọ bàbá àti a. Bọ́bá bí ọpẹ́ ta ní kọrin òrìn sí ọ̀lẹ́ tí mo pálá ọ̀ka náà ni. Àyọkà lèmi ń jẹ́. Àyọkà lèmi ń jẹ́ abánijàmọ̀jẹ̀ èdè ní àfitayọ̀tayọ̀ jírò ìdùnnú fara ayé. Ó dílé Oníkòyí ní láwọn bàbá tó bí mi lọ́mọ. Àṣẹ ìsàmọ́dún o. Àṣàmọ́dún sẹ́mi ọdún ayọ̀lẹ́. Náà ọdún ayọ̀lẹ́ o, ó máa ṣe.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má Dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Omosim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yá, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi tí tẹ̀sí wọn Ọmọlúkà Great TV. Mo kí yín o, mo kí yín lọ́mọdé lọ́mọdé, mo kí yín lágbàlagbà, mo kí yín lọ́kùnrin lọ́kùnrin, mo kí yín lóbìnrin lóbìnrin, mo kú yín oyún inú, mo kí àṣẹ ẹ̀bí, mo kí ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, mo dẹ̀ kẹ́yìn tẹ́ ẹ fẹ́ mi, ẹ̀yin tó jẹ́ pé kò sí náà bó ṣe wù kó rí, ẹ wá ẹ fẹ́ wá gbọ́ ohun tó Ọmọlúkà fẹ́ sọ, mo kí yín. Mo dẹ̀ kí ẹ̀yin tó jẹ́ pé ká tiẹ̀ lọ́wọ́ yẹ̀yẹ́ ẹ̀, ká lọ́wọ́ tó tiẹ̀, ẹ̀yin náà wà bẹ́ẹ̀, gbogbo yín lẹ kó ipa. Mo appreciate yín náà pé ẹ ṣeun, ẹ kú kó lè dáa. Ẹ rí i pé mo play orin kan lẹ́ẹ̀kan. Bàbá wa, ìkan náà àwọn ìránṣẹ́ Ọlọ́run ni tó jẹ́ pé wọ́n jẹ́ olólùfẹ́ Ọmọlúkà. Kò sígbàkigbà tọmọlúkà bá jáde, wọ́n á gbọ́ orin wa, wọ́n á gbọ́, wọ́n á jókòó sí program wa, wọ́n á wò ó, wọn ò fi ń ṣeré. They don't joke with our program. Àwọn náà ń celebrate ọjọ́ ìbí lẹ́nìí. Mo ti sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ yìí pé ẹ̀ ń celebrate ọjọ́ ìbí yẹn, jẹ́ kọ́mọlúkà mọ̀, màá bá yín ṣètò ẹ̀. Tẹ́ bá fẹ́ ká bá yín fẹ́ lójú, ẹ sọ fún wa. Bóyá ẹ fẹ́ fún wa lówó pé òkè Ọmọlúkà o, owó yìí o, ẹ fi bá wa ṣe give away fáwọn tó bá wo fídíò wa, á bá yín ṣe. Bóyá ẹ fẹ́ ká bá yín ṣe lólórin ni, ká play ẹ bá ṣe play tí bàbá wa yẹn lẹ́ẹ̀kan, á bá yín ṣe. Bọ̀ tí wá ní pé a máa bá yín ṣe gbogbo ẹ̀ láì kà gba kọ́bọ̀ lọ́wọ́ yín, láti lè celebrate yín, láti lè dúpẹ́ lọ́wọ́ yín fún àdúró títí yín náà pẹ̀lú Ọmọlúkà Great TV. Èní bàbá wa tí wọ́n ń ṣe ọjọ́ bí, àwọn ni bàbá wa Evangelist Prophet Ògo Ẹ̀mí. Oh, that's the name, Ògo Ẹ̀mí. Àwọn ni wọ́n ń ṣe ọjọ́ ìbí lè ní adúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ bàbá wa yẹn, àwọn méjì tí wọ́n kọ́kọ́ bá wa comment, àwọn méjì àkọ́kọ́, a máa àwọn méjèèjì, a máa ṣe giveaway 5,000 fáwọn méjèèjì. Àwọn tí mo kọ́kọ́ rí comment wọn, Ọlámídé Ayọ̀mí, tá a bá ti parí program, kó message Ọmọlúkà. Ẹnì kejì ní Prince Jamiu Ayọ̀mídé Ayẹni, ẹni òun ló ṣe kejì. Ẹ̀yin méjèèjì, ẹ send message sí mi, màá fún yín ní 5,000 naira láti fi celebrate bàbá wa tó ṣọjọ́ ìbí lẹ́ni, ìránṣẹ́ Ọlọ́run Evangelist Ògo Ẹ̀mí. Ẹ o, ẹ ṣé, mo dúpẹ́. Jẹ́ ká kán lu àgbàbí ètò. Ẹ má bínú sí wa lánàá, àwọn fashions kan ló dìlé wa tí ó jẹ́ ká rí program wa gbé kalẹ̀ dáadáa lánàá. Àkọ́kọ́, network ò dáa rárá lánàá. Ìgbà tá a máa bójú wò ó, ó dàbẹ́ ni pé ẹ mọ̀ pé data ní Nàìjíríà, nǹkan ó ní nǹkan tó ń gbọ́n mu àdẹ̀mọ̀, Ọlọ́run nìkan níbẹ̀ yẹn yé. So ìgbà tá a máa check, a rí pé ó ti dàbẹ́ ni pé ó lọlẹ̀, ṣùgbọ́n ìyẹn ò sọ pé kó má ṣiṣẹ́. Àmọ́ tó ṣe jẹ́ network, generally network ò kàn dá lánàá yẹn ni. So ẹ má bínú sí wa, gbogbo ẹ̀yin tẹ́ rí pé fídíò tá a ṣe lánàá skip, kò jẹ́ káráyè mú kùnkùndùn ètò yẹn wá. So kí wá ṣe yẹn la fẹ́ sọ lénìí, màá wá túṣẹ́ yẹn jẹ́ fún yín lágbára Ọlọ́run, lè dọ́là, ó lè dọ́túnla. Ṣùgbọ́n lénìí, àwọn ọ̀rọ̀ kan ń jà tí mo fẹ́ pe àwọn èèyàn wá sí, tí mo fẹ́ pàkíyèsí àwọn ọmọ Yorùbá sí. Tó bá sọ pé èèyàn gọ̀, Yorùbá ò kì í ṣe alágọ̀, a kì í ṣe dìdìrì, a kì í ṣọdà, a kì í ṣe dìdìrì dírógbó. Yorùbá gbọ́n, a wise.
Ẹ jẹ́ ká jí. Ọ̀pọ̀lọpọ̀ wa láàdẹ understand. Ìdí nìyẹn tí mo ṣe wá lèdí, tí mo ṣe fẹ́ ṣí yín létí. Wọ́n ti kó yín wọgbó, wọ́n ti kó yín rá. Àbá Fọlọ́run sọ́mi ò ìyàndá, kò ní bàjẹ́ fún yín bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Fátúnbí Ṣọlá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Adébáyọ̀ Ṣítù, God bless you. Ẹ o ní TikTok, ó yẹ ká fún ẹnìkan náà ní gift ní TikTok. Ta ni the first person tó join wa ní TikTok? Akíntọ́lá Bab Samuel. Ok, Akíntọ́lá Bab, tó o bá sì ń gbọ́ wa, ìwọ náà send account ẹ sọmọlúkà tá a bá ti parí. Ẹ o, ₦5,000 ní agbára wa gbé is me o. Ok, bami Bùnmi one. Oh my, ah, ọkàn mi balẹ̀ lénìí. Ó pẹ́ tí mo ti réyàn fún mi ní money gun last. Mo ti ọkàn mi ti balẹ̀. Màmí Bùnmi one ò wá, Yẹtí Queen ò wá. Mo ṣe program, mi ò rí rose ẹyọ kan, kò bí mi nú. But nísìnyí mo ti rí Bùnmi one, ọkàn mi balẹ̀. Mo mọ̀ pé money gun á lọ, fìlà á lọ, cap á lọ, lóríṣiríṣi hat, gbogbo ẹ̀ ló máa lọ. Ọmọlúkà, fira ẹ lọ́kàn balẹ̀. Let's go straight to the point. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé ẹ rí, mo máa máa tẹnumọ́ ní gbogbo ìgbà ni ipe òtítọ́ máa ń lékè ni, òtítọ́ máa ń borí ohun gbogbo ni. Irọ́ a máa lọ lógún ọdún gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, ṣùgbọ́n òtítọ́ máa lè bá láàrin ìṣẹ́jú belenja. Mi ò tí ì kó falẹ̀, ifá ti ń ṣe o, fìlà ti ń wọlé o, ó ti ń wọlé o, pápápá ó ti wọlé o. Mi ò tiẹ̀ tí kò falẹ̀. Màámi, ẹ ṣe sùúrù fún mi o, ẹ má distract mi o, torí má máa dúpẹ́, má máa dunnú jù báyìí o. Ẹ ní jẹ́ kí n lè sọ ohun tí mo fẹ́ sọ o. Ẹ ṣé màámi, ẹ jẹ́ kí n máa báṣẹ́ lọ. Òtítọ́ ó máa ń lékè ní gbogbo ìgbà. Ayé lè máa tábà pẹ̀lú ẹ, wọ́n lè máa fìtínà ẹ, wọ́n lè máa ṣe ẹ́, wọ́n máa pa ẹ́, wọ́n máa dè oríṣiríṣi just because they don't want you to talk. Ṣùgbọ́n òtítọ́ ìmọ̀ ń lékè ní, á borí dandan ni. Nínú ìrìn àjò òmìnira Yorùbá tá a gbé dání yìí, nínú ìrìn àjò yìí, mo fẹ́ kí gbogbo yín mọ̀ dájú wípé kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó perfect. Oníkálukú wa, àwa tiraka nítorí pé kí ni àjà irú ìjà bẹ́ẹ̀ rí, àjìjà òmìnira rí nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n eléyìí tá a gbé dání, gbogbo wa la ní òkè, ẹ jẹ́ ká jọ foríkorí, ká jọ fi ìmọ̀ ṣọ̀kan, ká ja ìjà yìí, ká lè bọ́ nínú ìgbèkùn. Ọjọ́ kan, a journey of 1,000 miles will start with a single step. Ìtàwọn òyìnbó sọ nìyẹn tí gbogbo wa dẹ̀ mọ̀. But kíní kan ò yí ọ̀pọ̀lọpọ̀ wa ni wípé tá a bá sọ wípé a fẹ́ rin irú ìrìn àjò bí eléyìí, níwọ̀n ìgbà tó jẹ́ wípé àti ìrí irú ẹ̀ rí, kì í ṣe tá a ti ṣe rí, ẹ̀tọ́ wa ni kí ìmọ̀ wa kó ṣọ̀kan, ká wá ìmọ̀ kún ìmọ̀, ká wá ọgbọ́n kún ọgbọ́n, ká wá òye kún òye, kó ba lè ṣe kí ni o, ká ba lè tètè rí n tá à ń fẹ́ yẹn, ká ba lè tètè rí gbà. Màmá wa kan ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ olóye. Ó ní Ọ̀rúnmìlà sọ̀rọ̀ yìí pé ká wá ọgbọ́n kún ọgbọ́n. Ọgbọ́n Yorùbá, wọ́n ní ọgbọ́n ọdún nìyí, wọ́n ní wèrè ẹ̀mí. That is, gbogbo effort wa ọdún tó kọjá, ó tún ti lè lọ, ó lè má wúlò mọ́, kó jẹ́ nǹkan míì látún máa ṣe lọ́dún yìí. Kò sí tó burú bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a ní láti stop, a ní láti tàn yín. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé ẹnìkan dé, ó gbé sugar coated mouth wá, ó bẹ̀rẹ̀ sí ní parọ́ fún gbogbo yín, ó bẹ̀rẹ̀ sí ní tàn yín. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀, tẹ́ ẹ ń tẹ̀lé, tó pera òun ní Dúpẹ́, ó lóun ọmọ Onítìrí, ó lóun ìyàwó Abíọ́lá. Mo ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé, do you have opportunity or privilege of asking question? Mo ń gbọ́ àwọn audio kankan táwọn èèyàn ń béèrè question lọ́wọ́ ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ ń kọ́ ti fóònù mọ́ wọn lẹ́nu. Ẹ̀ ráyé yín. You are contributing money, wọ́n ń dáwó lójoojúmọ́. Ìjìnlẹ̀ ò ní program kankan ju ìkówójọ, ìkówójọ, á ṣe ìkówójọ àárín gbùngbùn ọ̀sẹ̀, ìkówójọ àárín òpin ọ̀sẹ̀, ìkówójọ àárín ìsàlẹ̀ ọ̀sẹ̀, ìkówójọ àárín òkè ọ̀sẹ̀. Ojoojúmọ́ ìkówójọ. People were contributing money for them. Wọ́n dẹ̀ ń tàn yín lé ní, wọ́n ń tàn yín lọ́la.
Àwọn èèyàn yín, àwọn ẹ̀jẹ̀ yín tí wọ́n rán síta, ọlọ́pàá ń kó wọn, DSS ní arrest wọn, kò sí kankan tán ṣe lé lórí. Síbẹ̀ a sì rí nínú yín tó sì ń pariwo màmá yín mọ́ à. Ibi tó ṣe mọ̀, òye lè má yé ọ̀pọ̀lọpọ̀ ni mo ṣe wá sọ eléyìí. Mo rẹ́ni tó sọ pé ó nínú òun dùn, bọ́n ṣe yẹ̀yẹ́ wọn yẹn, ó dùn mọ́ òun nínú, bọ́n ṣe kàn wọ́n lábùkù yẹn, inú òun dùn gan. Ṣùgbọ́n inú tèmi ò gbọ́dọ̀ dùn, torí mo sọ fún yín lọ́jọ́ náà lọ́hùn, mo ní ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ máa ní stroke tẹ́ ẹ̀ bá ṣọ́ra tí Onítìrí bá gbèsè ẹ̀ dé. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì ìtìjú ò jẹ́ kán lè jáde mọ́, ìtìjú ò jẹ́ kán lè sọ̀rọ̀, torí àwọn fúnra wọn mọ̀ fáwọn ti balẹ̀ jẹ́. Kò sí ẹni tí ọ̀rọ̀ òmìnira yóò ta lára, kò sẹ́ni tí ò wù pé ká ti bọ́, kò sẹ́ni tí ìyà tó ń jẹ wáyé tó wù. Majority yín lẹ wà ní diaspora, lẹ wà lókè òkun, ẹ̀ ń jẹun tó wù yín, ẹ̀ ń mu tẹ́ ẹ fẹ́, security tó dájú wà fún yín, olè ò wá ká yín mọ́lé, ẹ̀ ń rówó yín lásìkò, ẹ̀ ṣiṣẹ́ kẹ́ ẹ má rí salary gbà, ẹ̀ tẹ́ ẹ jẹ àjẹsẹ́kù ẹ tún fi ránṣẹ́ sílé. Ọkàn yín balẹ̀. Àwa tá a wà ń bí lọ́kàn wa ò balẹ̀. Ọkàn wa ò balẹ̀ ní security, ọkàn wa ò balẹ̀ níbi oúnjẹ, ọkàn wa ò balẹ̀ létò ètò ààbò, ọkàn wa ò balẹ̀ nípa ètò ìlera, health system wa kò dáa. Kò sí ọ̀nà kankan tí òun ṣe inú fu àyà fu ni gbogbo wa wà nínú Nàìjíríà wa tá wà bí lámọ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ bá lẹ̀ dá sí wa, kò sí kankan, àwa là á máa kojú ìyà wa. Ṣùgbọ́n ẹ rí i wípé ilé ẹni ní ilé ẹni, ẹ gbọ́dọ̀ tún ilé yìí ṣe. Òun ni gbogbo yín fi dìde, tẹ́ fi gbéra, tẹ́ fi ń jà, tọ́rọ̀ yẹn fi ń ta yín lára. Ṣùgbọ́n mo dẹ̀ sọ ọ́, tọ́rọ̀ yìí bá ta yín lára, tó ka yín lára, tí gbogbo yín dìde, kò wá yẹ kẹ́ ẹ fúnra ara yín fọwọ́ ara yín bá ń tẹ́ ẹ ṣe jẹ́. Lára àwọn tẹ́ ẹ ṣe tẹ́ ẹ bàjẹ́, òun ni nítorí tẹ́ ẹ kọ̀, ẹ ṣe sùúrù, ẹ fi ìgbọ̀ngbọ́nra ẹlẹ́tẹ̀ lónítìrí, ẹ fi da ìrìnàjò yìí, ẹ fi dàrú. Professor Banji Akíntóyè ò kì í ṣọlọ́hun, èèyàn ni. Kò dẹ̀ promise yín pé ọ̀la lòun fẹ́ gba Yorùbá nation fún yín. Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń lé ní bàbá ẹ̀ kàn mọ́gi ẹ, oṣù yìí ni o, kò ní doṣù tó ń bọ̀, inú December yìí ni a máa gba orílẹ̀-èdè wa. Tí bàbá bá sọ fún yín, bàbá yìí ṣe professor, a máa bá yín sọ̀rọ̀ ni, ọlọ́gbọ́n ló máa yé, ọ̀mọ̀ràn lámọ̀, not authoritatively. He doesn't give you a name. Kò sọ pé ọjọ́ báyìí ní pàtó lẹ máa gbà. Ó ṣàṣọ pé kò ní pẹ́ mọ́, láìpẹ́ yìí, láìpẹ́ yìí. Tó bá dọ̀là, ó máa ń dọ̀là ni. Kọ́lọ́n kó jẹ́ kó tètè yáwó, ká tètè rí ta fẹ́ gbà, ká tètè rí gbà. Ó máa pẹ́. In the òyìnbó á ní the nearest future, in the nearest, that means pé ní ọjọ́ iwájú tí ò pẹ́ mọ́. But this woman came, ó kó gbogbo yín mọ́ra. In tó dùn mí jù láyé ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ obìnrin, tó jẹ́ pé ẹ̀yin gan ni ọ̀pákútẹ́lẹ̀ yẹn tó yín tẹ́ ẹ yìí ti gbé jù, ẹ̀yin yẹn gangan gangan lẹ wá fall trap. Èyí tó jó mi jù, tó tún dùn mí, iṣẹ́ tọ́pọ̀lọpọ̀ nínú yín ṣe, tó bá pín sí ọ̀nà 20, mo fi gbogbo ohun tí mo ní búra, Onítìrí tó dé tó tẹ́ ẹ sọdọba mọ́ra yín lára, kò sí apá kan nǹkan tọ́pọ̀lọpọ̀ yín ṣe. Look at Queen Bee. Queen Bee náwó ara ẹ̀. Ẹ má sì mí gbọ́, kò fún mi lówó rí o, ṣùgbọ́n ìyẹn kọ́ ni mò ń sọ, mo fi ṣàlàyé ọ̀rọ̀ ni, torí ẹ̀yin mọ̀ amọ̀rọ̀ ọgbọ́ tó dẹ̀ tún mọ̀ twist kẹ́ tó twist mi. Queen Bee náwó ara ẹ̀, kò gbowó, ó ná owó ara ẹ̀, ó ń ṣiṣẹ́ ọ̀rọ̀ Yorùbá, àwa mọ̀ bó ń ṣe. Ẹ wo ibi tí wọ́n ti Queen Bee sílẹ̀ yìí. Queen Bee ti jẹ́ dead right now. Ìdí ni wípé ó ti balẹ̀ jẹ́, ó ti ṣépè fún bàbá, ó ti sọ bàbá lórúkọ, ó ti pe Sunday lórúkọ. She cannot come back, àti padà ń ti lójú. Ọ̀dọ̀ Onítìrí dẹ̀rẹ̀, wọ́n ti kìkì bọ́ lójú níbẹ̀, kò lè dúró síbẹ̀, torí òun fúnra rẹ̀ ti rí i pé ibi yìí kì í ṣe, there is nothing like development in this place, kò sí lọ síwájú, wọn ò ní kíní kankan. Òun fúnra ẹ̀ ti rí i pé this is blue light. Àwọn tó pariwo pé àwọn ní blueprint dání, Queen Bee ti rí i pé blue light ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn brown and go, àwọn olórí kò lọ títí, àwọn princess, àwọn this, àwọn that, Gbogbo wọn ni wọ́n ti kigi bọ̀ lójú àwọn Zainab, all because àsìkò tó yẹ kẹ́ ẹ act, tó yẹ kẹ́ ẹ béèrè ìbéèrè, gbogbo yín lẹ kọ̀ tẹ́ ẹ béèrè ìbéèrè. Gbogbo yín yẹn pátápátá, ẹ wá pẹnu mọ́, ẹ ń wò àwọn tí wọn ò mọ ìgbà tẹ́yìn ti ń báṣẹ́ bọ̀, tẹ́ ẹ ná owó, ẹ wà l'abroad bẹ́ẹ̀, ẹ send owó sáwọn èèyàn pé ẹ bá wa rìn ní báyìí, ẹ bá wa ṣe báyìí, tí wọn ò mọ gbogbo làálàá yín, wọ́n wá dé, wọ́n sọ̀rọ̀ àwọn dọ́gba mọ́ yín lọ́wọ́, débi tó ti ní God tó ń yọ yín jáde dànù nínú group. Ìyá Brown, mo sọ fún yín, òun gangan ló da ìrìn àjò yìí rú. Ṣùgbọ́n tá a bá ní ká mú ní tí òtítọ́, ipa tí màmá yẹn kó, iṣẹ́ tó ṣe, ó tó gbogbo ẹ̀ ni mo rò tí mo ṣe gbà fún un. Mo lè pé lákìkanjú torí mo rí pé ìyàn ni ó wù mí, mo rí ìwà tó wù pé akíkanjú akọni obìnrin lélẹ̀. Ṣùgbọ́n ẹ wo gbogbo ìgbésẹ̀ tó gbé, òun gangan ìyí tó build, òun ló dàrú torí para ń ta yín. Ẹ fẹ́ gba Yorùbá lọ́la ọ̀la. Ẹ jọ, ṣé mi ìṣú ọ̀pẹ mọ tán pè lórílẹ̀‐èdè ṣá? We are talking of a nation, a nation of more than 50 million people. Ẹ dẹ̀ rò pọ́jọ́ tẹ bá bẹ̀rẹ̀ yẹn, ọjọ́ yẹn náà dẹ̀ máa gborílẹ̀-èdè. Kò ní sí plan, kò ní sí preparation, kò ní sí consultation, kò ní sí negotiation. Ẹ dẹ̀ fẹ́ gbalẹ̀, ẹ bẹ̀rẹ̀ lẹ́ni kẹ̀kẹ́dẹ̀kẹ́dẹ̀ gbalẹ̀ ni. Ayé ò lọ bẹ́ẹ̀. The same woman tẹ́ ẹ gbẹ́rù sórí igbá òun ni màmá yín mùá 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 mùá, the same woman yẹn sì wọn ò bí mẹ́tàlá yín dákẹ́ challenge ẹ̀, kẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀, wọ́n máa yọ yín ní instantly. When you have a leader, you cannot challenge him, you cannot question him. Kí ló mú mi dọmọ bàbá Akíntóyè dọ̀la? Bóyá mo ti sọ fún yín rí, inú pàdé láti jọ pàdé for the first time. Mo ní, ah, bàbá yìí náà pè ní bàbá Akíntóyè, good. Mo ti ń wo fídíò wọn bọ̀, mi ò lọ́pọ̀ sí àti bá wọn sọ̀rọ̀. Mo wá béèrè question lọ́wọ́ bàbá, mo sùn, mo kojú bàbá. Bàbá, tó bá jẹ́ lóòótọ́ lẹ̀ ń lead wa, ǹjẹ́ ẹ ti gbégbèsè báyìí? Ǹjẹ́ ẹ ti gbégbèsè báyìí? Ǹjẹ́ ẹ ti gbégbèsè báyìí? Inú bàbá dùn. Bàbá fi báyìí ẹ̀kọ́ sílẹ̀ lọ́jọ́ náà lọ́hùn wípé yes, ọmọ tó béèrè béèrè, inú mi dùn sí. Pè mí lẹ́yìn ètò, jẹ́ kí èmi àti ẹ̀ sọ̀rọ̀. Ní tí mo fi di ẹni tó di ọ̀dọ̀ Akíntóyè nìyẹn. Tí bàbá Akíntóyè lẹ́ni tó bá ṣe àwọn nǹkan tó kù díẹ̀, gẹ́gẹ́ bí ọmọ wọn, máa lọ bá wọn, máa béèrè ọ̀rọ̀, máa ṣàlàyé fún wọn. Ẹ béèrè lọ́wọ́ bàbá, bàbá wà láyé, ó wà láyé, ikú ò tí ì nípa fún wa. Mò ń challenge bàbá, mò ń pè ní wọn, bàbá, kí ló dé tẹ́ ṣe báyìí? Kí ló dé tẹ́ ṣe báyìí? Torí pé kí ni àyè wà fún mi láti béèrè. Bọ̀dá ẹni tẹ́yìn ń pè lólórí ti kíkà ẹgbẹ́ dání, ẹni tẹ́ ẹ̀ lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ẹni tí ò lè gbé eyín wá kẹjọ jòkó kó sọ pé ẹ jẹ́ ká jọ jíròrò, báwo ni ká ṣe ṣe léyìí sí, báwo ni ká ṣe ṣe léyìí sí. Tó bá ti lè lọ pípadà, tó bá padà débi eléyìí, ó máa gbé ọ̀dà wá ní pé nǹkan báyìí la fẹ́ ṣe, láì bá yín discuss ẹ̀. Gbogbo yín ẹ̀ẹ́dẹ̀ là sí lẹ́nu, á dẹ̀ implement ẹ̀ lé yín lórí. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ̀ẹ́dẹ̀ ní béèrè béèrè, ẹ wá ní kó má sọra, kó má sọra ẹ̀dọ́ba mọ́ yín nígbà. Gbogbo ẹ̀yin pátá tí mò ń point ọ̀rọ̀ sí, tẹ́ ẹ understand in tó ń ká èmi lára ní ìrìn àjò ọmọ Yorùbá. Mo fẹ́ kó yáwọ́. Ó wù mí ká gbà lọ́la, torí mo máa ń tẹnu mọ́ fún gbogbo èèyàn. Àwa ti fẹnu yìí àti fi jagun débì kan, àti fi jam tọ́ọ̀kì. Ọlá Ọlọ́run, ààbò Ọlọ́run nìkan ló kù lórí tiwa yìí. Bẹ́ẹ̀nìyàn kan bá lóun ní kinní kan tó fẹ́ ṣàfọmọlúkà, ó kàn fẹ́ gbìyànjú ni. Ọlọ́run nìkan làbò ẹ lè dájú lórí mi, òun lẹ̀mí mi wà lọ́wọ́ ẹ̀. Torí kò sọ olóṣèlú tó bá wò mí sí, inú mi máa máa bí ni, inú máa máa bí ni. Ara àwọn tó ń ba ṣóòjẹ́ fún wa rèé. Ẹ pín prógrámù yìí, omi ò rọ́wọ́ yín. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ síbi tó wò tọ́ ọ̀rọ̀ wà. Mi ò sọ pé mo jó lódodo, torí kò sọ lódodo kan níbì kan, ṣùgbọ́n a máa sọ bó ṣe yẹ kó rí. Onítìrí adé sọ fún yín wípé báyìí tó bá ti lọ, á kàn lọ dé gbé ọ̀dà, á kàn gbé tiẹ̀ wá gbà sáàrin yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ prominent, bẹ́ẹ̀ ṣe lọ́pọlọ tó, ẹ ní lè question ẹ̀. Mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ ṣàkíyèsí pé àwọn tó bá wise, tó kàwé, tó wà expose, ẹ kàn jòkó ní ìṣẹ́jú kan kẹ́ ẹ rò pé ṣónítìrí ṣó fàyè gba àwọn tó wà expose, tó kàwé, tó lọ́pọlọ ní sàkání ẹ̀? Ẹ rí i pé kò fàyè gbà wọ́n.
When she came, wọ́n lóun nídìí lọ́ọ̀yà. Wọ́n pe Janet Fáṣákí, wọ́n pe wá fún. Ó reject Fáṣákí, ó lóun ò lè bá ṣiṣẹ́ simply because ó rí Fáṣákí bíi threat. Fáṣákí máa kó ẹ̀sùn ẹ̀. Ó lóye ọdún tí Fáṣákí fi kẹ́kọ̀ọ́ as a nurse, is a mother nurse. Ó ṣe kúrò lórí nursing, ó ṣe wá padà sí di law, ó ṣe lọ ka law. Fáṣákí is international lawyer. Onítìrí ò lè rí gbà, kò lè lu ní jìbìtì, kò lè parọ́ fún torí bó sọ fún pé òun ní bá sọ, let me see. Ṣé Fáṣákí á challenge àkúèrè ẹ̀? I want to see, I want to know. I am a lawyer. Document làwa bá dì. Ó mọ̀ yìí pé Fáṣákí á béèrè question, ó reject Fáṣákí. Gbogbo àwọn prominent people tó ní ọpọlọ tó lè challenge Onítìrí láti béèrè question, gbogbo irọ́ tó pa tí wọ́n á járọ̀ ẹ̀, gbogbo wọn ló lé dànù, ó lòun ò lè bá wọn ṣiṣẹ́. Ẹ jòkó kẹrò, inú bàbá Akíntóyè ṣáà ń bí yín, inú Sunday Ìgbòho ń bí yín, inú Ọmọlúkà ń bí yín torí bá tẹ̀lé. Ìdí tí mo ṣe wá sọ gbogbo eléyìí fún yín ni pé ó ti hàn kedere pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ti sún, ṣùgbọ́n torí pé ẹ ti balẹ̀ jẹ́, kò jẹ́ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ padà sílé sọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Ìdí tí Yorùbá ṣe máa ń pòwe nìyẹn yìí pé kòtò ọ̀tá ènìyàn, èèyàn ò kì í gbẹ́ jìn. Ó wà lára nǹkan tí mo máa ń wò mọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lára. Tí n bá wo àwọn nǹkan tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ, kò yẹ kí sórí bẹ́ẹ̀, kò yẹ kó tiẹ̀ súnmọ́ sàkání gbèrígbèrí ibi tá a bá wà, torí damages tó ń fúnra ẹ̀ cause kì í ṣe kékeré. Ṣùgbọ́n ó lágbà tó tètè fún lámọ̀ràn pé lọ ṣe báyìí, ó tender apology, ó bẹ̀. Látọjọ́ tá dẹ̀ ti jọ ń ṣe lọ, kò síjà, kò ta sí bàbá, kò bú bàbá oní bàbá, kò bú ọmọdé yẹmọ, kò bú ọmọ Lúkà, ọmọ Lúkà ò bú, kò bú bàbá Èkìtì mọ́, bàbá Èkìtì ò bú. Iṣẹ́ ń tẹ̀síwájú, oníkálukú sa ipá ẹ̀ bó ṣe mọ̀ ṣe. Màmá yín ló sọ pé ó mọ̀ Dúpẹ́ ò kì í ṣe prof, is not even a PhD holder. I don't even believe she has a master, not to talk of pé bóyá ó fẹ́ ní PhD. Ó mọ̀ bí nǹkan ṣe ń lọ pé tóun bá kó àwọn tó good, wọ́n á query òun ní ò ṣe kó wọn tira àwọn riffraff, àwọn ṣebí kọ̀ǹdọ́tọ̀ náà pé Ìjìnlẹ̀ kó tó kúrò ní Nàìjíríà, kọ̀ǹdọ́tọ̀ Ìjìnlẹ̀ wá ti opportunity, ó travel out, kò sí tó burú bẹ́ẹ̀, Ọlọ́run ni ọlọ́kadà ń travel out, ẹni tó ń lulẹ̀ tó opportunity ẹ̀ tó lọ, orí ọ̀fẹ́ ni oníkálukú rí gbà. Ṣùgbọ́n nígbà tí ìjìnlẹ̀, irú ìjìnlẹ̀ yẹn tí ò ka tuntun pápó yìí, bí ò tẹ̀lẹ̀ kàwé, yẹ kó lè ka ọpọlọ, irú wọn yẹn ni Onítìrí lè mú mọ́ra. Ó ti study ìjìnlẹ̀, ó rí pé ìjìnlẹ̀ nídìí owó, ebi ń pa ìjìnlẹ̀, ó nídìí owó. Number two, ìjìnlẹ̀ ò kàwé, kò mọ kíní kankan, kò wà expose, he doesn't know anything. Mi ò kọjá Nàìjíríà, ẹ lọ bèrè. Ṣùgbọ́n èmi, on daily basis ni mo máa ń ṣe findings mi. Ìyí tó ṣẹlẹ̀ ní White House, mò ń browse, màá fẹ́ mọ̀ ọ́ níwọ̀nba díẹ̀. Èèyàn ń wá ọgbọ́n ni tó fi mọ nǹkan ni. Ìtí ò bá yé mi, mo ti ń pè, mo ti ń ṣe findings. Ìjìnlẹ̀ is not for that. All he wants is how to survive. N tó fẹ́ jẹ sẹ́nu, n tó fẹ́ jẹ. Irú wọn ni màmá yín kó mọ́ra. Upon all what you have, you are a professor, you struggle for years to become a PhD holder, and somebody, a woman, just came and deceived you without even you thinking of pé ṣé tóbìnrin sọ só tiẹ̀ dáa tàbí kò dáa, kó o tiẹ̀ ro sọ̀tún wò, kó o tún ro sósì, kó o gbé yẹ̀ wò. Somebody just came to you, ó dẹ̀ parọ́ fún ẹ pé òun ti lọ sí United Nations o, wọ́n ti fún wa lórílẹ̀‐èdè wa o, and you believe and you call yourself an intellectual person, educated fellow. Ẹ jọ, ṣé bí United Nations ṣe ń pín orílẹ̀-èdè fún gbogbo àgbáyé nìyí? Ẹ̀yin mọ iye àwọn orílẹ̀-èdè tó ti wà lẹ́nu ẹ̀ over 20, 30 years tó ti ń jà fáwọn fẹ́ dá dúró tí wọn ò dẹ̀ tí ì rí gbà. Ẹ jọ, ṣé bó ṣe rọrùn nìyẹn ni táwọn United Nations ti pín ilé wọn lọ́wọ́ pé gba tiẹ̀, gba tiẹ̀, gba tiẹ̀?
Màmá yín dẹ̀ tó dẹ̀ sọ bẹ́ẹ̀, ìwọ dẹ̀ kàwé, ó wà expose, ó dẹ̀ gbárù ẹ̀ gbọ́. Something must be fishing. Orílẹ̀-èdè o, ẹ jẹ́ kí wá yàn kankan yín tí ò yé yín. Òfin United Nations sọ wípé tá a bá rí àwọn ẹ̀yà tí wọ́n mọra wọn dáadáa, tí wọ́n dẹ̀ tóbi tó láti di orílẹ̀-èdè, wọ́n ní ẹ̀tọ́ láti sọ pé àwọn fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Òfin United Nations ni ìyẹn náà pè ní self-determination right, United Nations self-determination right. Ó wà bẹ́ẹ̀, gbogbo orílẹ̀-èdè tó jẹ́ member United Nations ló jọ fọwọ́ lù, including Nigeria. Wọ́n jọ sign ẹ̀ ní pé ó tẹ́ wọn lọ́rùn. Òfin kan nìyẹn. Ṣùgbọ́n kò sí nínú òfin United Nations yìí pé tí àwọn ẹ̀yà kan bá náwọn fẹ́ secede, that is pé wọ́n fẹ́ yapa kúrò lára orílẹ̀-èdè, pé ẹ̀yin orílẹ̀-èdè tó fẹ́ yapa kúrò lára ẹ̀, ẹ̀ gbọ́dọ̀ má bá wọn jà o. Kò sí lófin United Nations. Lẹ́nìí tí ilẹ̀ Yorùbá bá sọ pé àwa à ń jáde lọ, tí ò bá ti sí proper negotiation, tẹ́nìkan bá sọ fún pé kò ní sí ogun, bàbá ńlá irọ́ ni mò ń sọ fún yín lẹ́yìn, ẹ lọ gbà bẹ́ẹ̀. Tí ò bá ti sí pé àjọ jòkó, àjọ sọ, Ìgbò gbà, Haúsá náà gbà, àti Fúlàní, Yorùbá náà dẹ̀ gbà pé òkè, ẹ jẹ́ ká pín. Tí ò bá ti sí yẹn ń bẹ̀, gbàgbé pé bá declare pé lọ lẹ́mìí, war will follow. Ìdí tí ó ṣe rí pé wọ́n declare, àwọn Ìgbò láwọn declare ẹ Yorùbá ẹ nìkan, ìdí ni wípé wọ́n rí pé declaration yóò fẹsẹ̀ múlẹ̀. Ẹ mọ̀ tó pè ní declaration ni. Ẹ lọ bèrè ìtọ́ pè ní declaration ní ọwọ́ àwọn tó jagun àtàwọn tó ti gbọ́ dáadáa, tó ti mọ bí nǹkan ṣe rí, tó ti dọ́gbọ́n lórí ní 1967. Ẹ lọ bèrè kan tó pè ní declaration lọ́wọ́ àwọn tá à ń sọ wọ̀nyí. Ìwọ tí age ẹ ti wọ 15, 20 years ní 1957, wàá mọ nǹkan tí mò ń sọ yìí, ayé yín dáadáa. Declaration of an independent nation, ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó kó dání tí orílẹ̀-èdè tẹ́ ẹ declare lábẹ́ ẹ̀ tá a fi mọ̀ yìí pé yes, wàhálà wà. Declaration àkọ́kọ́ tí wọ́n gbọ́dọ̀ ṣe, mo ti sọ fún yín lórí ètò mi rí, àkọ́kọ́ òun ni pé orílẹ̀-èdè tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ bá ṣe mọ́, ibi tí ilẹ̀ yín dé, orílẹ̀-èdè tí yín dé yẹn, wọn ò gbọ́dọ̀ rí traces flag orílẹ̀-èdè yẹn, wọn ò gbọ́dọ̀ rí ní agbègbè yẹn, because flag yẹn ló signify pé orílẹ̀-èdè ibi yìí o, orílẹ̀-èdè tó jẹ́ rèé o. Nígbà tí wọ́n declare Biafra as a republic lọ́dún 1967, nǹkan àkọ́kọ́ tó dúkú ṣe òun ni pé gbogbo ibi tí flag Nàìjíríà wà ní ilẹ̀ Biafra pátá, wọ́n wo ọjọ́ yẹn ni wọ́n yọ gbogbo ẹ̀ pátápátá, tí wọ́n dẹ̀ gbé flag Biafra, wọ́n gbé dìde. Kò sí anywhere, àtàgọ́ ọlọ́pàá o, àti sójà barrack o, àti schools o, every, ẹ lọ bèrè, bàbá tèmi jagun Biafra. Ọjọ́ yẹn ni wọ́n yọ tó yọ gbogbo flag, tó change ẹ̀ to Biafra flag. Nígbà tó bá the next action tó tẹ̀lé, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àwọn radio station gbogbo, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba gbogbo rédíò, wọ́n gba airport, wọ́n gba gbogbo àwọn kìíní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, wọ́n change gbogbo ẹ̀ sí Biafra system. Ìyẹn ní Nigeria government rí tó fi sọ pé àwọn people yìí mì ní ẹ̀kẹ́ lójú wa, rárá, kò ní ṣeé ṣe. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, and that is the reason tí president ìgbà yẹn tó fi declare war against the Biafrans. Ṣùgbọ́n ìwọ tó ló declare orílẹ̀-èdè tó jẹ́ pé ogun orí àpáta lọ, ológun orí àpáta lọ ń ka speech yẹn lórí àpáta wọn, ẹni tó ka speech gan wọn ò dá mọ̀, kò jẹ́ bí ọ̀la báyìí mi ò rí wò. Mo kàn gbọ́ pé ológun orí òkúta kan lọ ka speech mi, mi ò rí ẹni òun wò títí ẹlẹ́ẹ̀ka speech ẹlẹ́ẹ̀kọ́ orílẹ̀-èdè, kò sẹ́ni tó mọ̀ bóyá kí ọjọ́ tí Ojukwu declare orílẹ̀-èdè ẹ̀, ọjọ́ yẹn ó lóye àwọn orílẹ̀-èdè tó bẹ́rí fún, tó sọ pé a gbà fún ẹ pé orílẹ̀-èdè ni ẹ lọ́jọ́ tó declare orílẹ̀-èdè ẹ̀. Ó lóye news tó gbé, Al Jazeera, BBC, CNN, gbogbo àwọn international news agency, gbogbo wọn pátápátá ni wọ́n gbé pé Ní Nàìjíríà o, àwọn ẹ̀yà kan ti yapa kúrò tó ń pè ní Biafra. Gbogbo eléyìí ló mi Nàìjíríà tó fi declare war against them. But ẹ̀yin dúró síbi kan, ẹlẹ́ ti gbòmìnira ara yín. Ẹni pé Nàìjíríà kan rẹ̀ ni wọn ò tiẹ̀, kò tiẹ̀ ẹni tó ní ti yín rò báyìí, wọn ò tiẹ̀ mẹ́ni tó jẹ́ onítìrí yín, wọn ò mọ bàbá alákùn bàbá yín, kò sẹ́ni tó tiẹ̀ rí tiẹ̀ rò, because wọ́n rí bẹ́ẹ̀ ni tó ṣe comedy ní ṣe comedian or ẹni tó ti ní skánskán tó nídìí pé kán gbé lọ sí hospital. But ẹ̀yin tẹ́ ẹ wá wà pẹ̀lú ẹ̀, tẹ́ ẹ tún lọ́pọlọ, tí mo believe pé kẹ́ ẹ ka ìtàn, kẹ́ ẹ ka history, kẹ́ ẹ mọ, kẹ́ ẹ múlò nínú àwọn tó ti ṣẹlẹ̀ rí, kájọ lò ó, ká lè fi rírìn àjò yìí gbà. Ẹ̀yin yẹn lẹ wá kọ̀, ẹ wá gbé màmá yín, ẹ gbèrú Dúpẹ́ ni o, Moa ni o, àtẹ̀yìn àti Dúpẹ́ yín báyìí, níbo lẹ wá wà? Kò wá tán lẹ́yìn yín bí Dúpẹ́ yìí ti wá ń yọ, ó ti ń kígi bọ gbogbo yín lójú. Ó lọ gbé that dog tó ń pè ní black goat yẹn, ó lọ gbé wá, ó gbélé ọ̀pọ̀lọpọ̀ yín lórí. Ẹ lọ wádìí black that demon. Kì í sọ ọmọ Yorùbá, ọmọ Ìgbò ló tún jẹ́. Ẹnu ẹ̀ ló fi sọ. Mo play audio ẹ̀ fún yín jọ yẹn. Àìkì rí ibi keep audio sí ìlú. If not, màá tún ti gbé jáde, màá play ẹ̀. Kì í sọ ọmọ Yorùbá. Wọn lọmọ bó ní bàbá ẹ̀, ó ní lọ ní ọmọ bàbá òun jọmọ, bàbá òun jọmọ Àsàbà àbí Delta, ẹ ìyá àwọn ọmọ Ìlọrin, ẹ bàbá bàbá àwọn ọmọ Ìgbàrà ìsàlẹ̀, ọmọ ìyá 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 àwọn ọmọ Ìgbàrà òkè. Ìgbà ó kọ oríṣiríṣi lọ tòkè, ó pamọ́ ti sàlẹ̀ fún yín. Kò ní ibì kan pàtó nílẹ̀ Yorùbá tó lè pè ní pé ọmọ bíi báyìí lòun jẹ́. Ẹni tẹ́yìn pè ní Black Lion tí Onítìrí tó rí bí ọlọ́wọ́ ọ̀tún òun. Ìyá Brown, Ayọ̀ Brown, nígbà tí wọ́ tó ń ná owó tí wàá sọ pé Ọmọlúkà lọ bí báyìí, tí màá lọ bẹ̀, tí màá ṣiṣẹ́, tí wàá tún máa tún pè ẹ́ lórí fóònù. Ọjọ́ tó bá ọba sọ̀rọ̀, tí mo lọ sọ́dọ̀ àwọn ọba kan tó jẹ́ pé ìwọ ni mo pè tó ń bá wọn sọ̀rọ̀, tó bá mi ń bá wọn sọ̀rọ̀, o tún fún mi lọ́wọ́ pé gbà kó o fún wọn tí mo fi jíṣẹ́ tó rí i. Ibo ni black goat yẹn wà tí Onítìrí gbé wá tó gbélé gbogbo yín lórí? Ẹ jòkó, mi ì sọ pé anybody ò lè dé kó take over olórí rárá, but ẹni tó fẹ́ dé tó lóun fẹ́ wá so lórí, aṣáàfin tó ní sílẹ̀ tó fẹ́ fi so lórí yẹn á fi hàn yín, ẹ̀yin fúnra yín ẹ̀ rí i pé lóòótọ́ ẹni yìí ó mì ní ẹ̀. But someone just came, kò ní plan, kò lẹ́nìtìn, ó parọ́ tòkè mọ́ tilẹ̀ fún yín, ẹ̀ gbé ọ̀rọ̀ ẹ̀ yẹ̀ wò, ẹ̀ dẹ̀ gbà bẹ́ẹ̀, ó kìkì bọ́ gbogbo yín lójú sí ojú yín wájà. Ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tí mo ṣe ń ṣe gbogbo eléyìí ni wípé kò sígbà tí n bá ń ro ìfàsẹ́yìn tí Dúpẹ́ tó fà bá ìrìnàjò yìí, inú mi máa ń bàjẹ́ ni. Kí wá ṣe pé kí n máa ṣètò lọ kẹ́nìkan tó wá máa kọ́ jáde pé ṣèbọn Ọmọlúkà ló ń wá, inú mi máa ń bàjẹ́ ni. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ lọmọlúkà ti mú wá tó dẹ̀ ń ṣe dáadáa nínú ìrìnàjò. Mo gbéra, mo gba Yunifásitì Ìbàdàn lọ, mo lọ wàásù ìyìn rere Yorùbá Nation. Àwọn professor kan ti wà pẹ̀lú Ọmọlúkà tẹ́lẹ̀, àjọ kóra wa jọ. Ọjọ́ tí mo lọ sí UI nìbàdàn, professor méjì ni mo kó dání àtàwọn díẹ̀díẹ̀ tá a jọ mọ iṣẹ́ wà. Professor ló bójú professor, academician lẹ́yẹ, academician lẹ́yìn méjèèjì. Èmi ò ń ṣàkádá, ọmọ sùkúrù lèmi. Let's go. Wọ́n dẹ̀ gbọ́ sí mi lẹ́nu kí bí mo ṣe rí bíntín kí n pàṣẹ fún a professor of medicine àti professor of sociology pé ó yá, ẹ wọnú mọ́tò, àjọ ń lọ Ìbàdàn. Wọ́n dẹ̀ gbọ́ pé ọ̀rọ̀ Yorùbá ni Ọmọlúkà á tẹ̀lé ẹ̀. Àjọ wọnú mọ́tò, mo gbọ̀nà Yunifásitì Ìbàdàn lọ. Awọbẹ̀ ọjọ́ náà, 15 professors lágádàjọ tá à ń wọnú ọ́fíìsì wọn from one office to another, tí inú gbogbo wọn dẹ̀ ń dùn. Gbogbo wọn náà wọlé tó bẹ̀rẹ̀ sí ní contribute ení, èjì, ẹ̀ta, but all of them were discouraged. Kì í ṣe gbogbo èèyàn ló lè ní àròjinlẹ̀ láti mú nǹkan pamọ́ra. Gbogbo wọn náà wà discouraged nígbà tó ń rí gbogbo nǹkan tí Onítìrí ṣe, tí gbogbo ẹ̀ bàjẹ́, èmi èpè, ọ̀la ẹjọ́, ọ̀la ìjà. They were discouraged pé ṣé nǹkan táwọn fẹ́ wá ṣe nìyí? Àwọn ò ní interest. Kálukú, ẹni tó fẹ́ fọ́n dànù fọ́n dànù, àwọn tó dúró dúró.
Ṣe iṣẹ́ yẹn, ó níbi tí mo bá dé. Mo ṣe dé level kan, mo bẹ̀rẹ̀ sí ní create àwọn group ọ̀tọ̀ọ̀tọ̀. Group of professors mo ṣe lọ́tọ̀, group of àwọn lawyer mo ṣe lọ́tọ̀, group of chartered accountants mo ṣe lọ́tọ̀, group àwọn town planners mo ṣe. Ṣé mọ̀, mi ò sọ láti pé mo fẹ́ fi yẹra mi, mo ń sọ ní kẹ́ lè mọ level ibi tèmi fúnra mi ń sá tí mò ń gbé iṣẹ́ yẹn lọ, torí mo mọ̀ pé gbogbo àwọn wọ̀nyí ló máa wúlò tá a bá máa declare orílẹ̀-èdè wa. Ìdí tí mo ṣe mú tí mo tó ṣe ká mi tó mú mi lómi tí mo gbèrú nìyẹn. But upon that, this woman came, ó insist pé àfọ̀hún nìkan, that she cannot work with anybody. Gbogbo yín, inú yín dẹ̀ ń dùn, ẹ wá ń wo Sunday Igboho bí ìgbà tó jẹ́ pé òun gangan ni ò jẹ́ kẹ́ rí Yorùbá gbà látọdún tó ti pẹ́. Ẹ wá ń wo bàbá Akíntóyè bí ìgbà tó jẹ́ òun ló gbẹ́sẹ̀ dínà tí ò jẹ́ kẹ́ rí Yorùbá nation gbà ní 1960. Oríṣiríṣi èpè, ọ̀kan lèpè, èmi ọ̀rọ̀, ọ̀la wàhálà, ọ̀túnla ìdààmú, oríṣiríṣi orúkọ. Máa sòótọ́, bó bá sọ ẹ, bó kọ̀ bó sọ, ikú la ẹ. Then why can't I say òtítọ́? Bí kú bá dẹ̀ pa mí, máa lọ bọ́ lọ́rùn mi pé yes, oníkà sòótọ́, mo dẹ̀ ṣe. Èmi o, mo ń sọ fún gbogbo yín, mo dẹ̀ ń sọ fún bàbá Akíntóyè, Professor Banji Akíntóyè, mo ń sọ fún olóyè Sunday ọmọ Adéyẹmọ, ẹ ní bínú. Ẹ̀yin tẹ́ ń sọ yín pé a lè gbà wọ́n mọ́ra, bí ò sọ pé a fẹ́ gbà wọ́n, but iṣẹ́ ń tẹ̀síwájú. Ẹ jẹ́ ká even a máa gbà wọ́n, let them come back. Ah, we cannot scatter kẹ́ ẹ expect máa achieve, a lè achieve. Kí ni nọ́mbà wa? Kí ni percentage àwa tá a pariwo pé a fẹ́ kí Yorùbá pín? Kí ni level ibi tá a bá ṣẹ́ dé? Ibo la bá ṣẹ́ dé tá a fi fẹ́ sọ pé bóyá báyìí ni? Kí ni percentage àwa tá à ń jà? Gbogbo ẹ̀yin tẹ́ ti kígi bọ̀ lójú, tẹ́ ẹ mọ̀ pé wọ́n kígi sójú yín, ẹ padà sọ́nà òtítọ́. Kájọ tó, kájọ ṣe kó dùn, kó dáa, kó jọ yẹ, kó yẹ mí, kó yẹ gbogbo wa, ká lè tètè gba tó yẹ ká gbà. Mo ti ju question sọ́pọ̀lọpọ̀ yín. Tó bá jẹ́ pé kò sí ìjà tó ní tìrí òde tí ò síjà, gbogbo yín lẹ mọ̀ pé kì í ṣe ibi tí Yorùbá Nation journey wà ló máa wà lẹ́nu. Mo challenge yín kẹ́ ẹ sọ fún mi pé irọ́ ni mo pa. Adétóyè Steve, má jẹ́ bínú sí ẹ o. Don't tell me that we begging them. Ṣé mo beg wọn ni? Tí inú bá ń bí mi, ẹ má gbé question tí ó tó máa ru ìbínú mi sókè, ẹ má gbé wá, please. I am not here begging anybody. Ta ni mo ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ kú ibi ni mo fẹ́ bẹ̀ ni, àbí ìyá tó lọ gbọ́rọ̀ mi lọ bàbá aláwo ni mo fẹ́ bẹ̀? Kí ló kàn mí pẹ̀lú ẹ? Èmi gbà wọ́n lámọ̀ràn ni. Ẹ tó bá létí ni kó gbọ́ nínú yín. Onítìrí ò lè sọ pé òun dúró sí ibikíbi pé òun mú ₦1,000 owó ara òun, òun náà sí Yorùbá Nation yìí. Mo sọ o, ẹ̀rẹ̀ méjì ló fún mi lówó. Ọjọ́ tó kọ́kọ́ send owó lòun fún ìyàwó mi lówó, send 50,000 sí. Ọlọ́run rí ìṣẹ̀dá ẹ̀ dẹ̀ mọ̀, mi ò tọrọ lọ́wọ́ ẹ̀, mi ò tọrọ owó. Tí n bá mọ̀ ẹ́, tèmi àti ẹ̀ mọ́ra, kí n tó sọ pé ẹ jọ̀ọ́ mo máa búrókè fún mi lówó, á níbi tí level èmi àti ẹ̀ níbi tó ti dé sà. Mo búra fún ẹni, mi ì tọrọ owó. Ó lóun fún ìyàwó mi, ó ní kí n fún 50, ìyẹn Onítìrí yìí o. Mi ì tọrọ ẹ̀, mo dẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ mi dọ̀la. Tó bá sì lè rí message mi, kó send account ẹ̀, máa fún padà lẹ́ni tí ò ní dọ̀la. Ó pẹ́ tí mo ti ń sọ. So kò dúró sẹ́niwẹ̀ kó ná owó ara ẹ̀. Ó gbé ọ̀dà dìde, ó ní ká máa gbowó. Ọjọ́ tẹ́ ti ń generate 1 million, obìnrin kan kọ́kọ́ pè mí. Obìnrin yẹn tó wá jẹ́yàn mímọ̀ mi. Ó lọ́mọ Lúkà, ó ní mo fẹ́ kó gbàgbé Sunday Ìgbòho, mo fẹ́ kó gbàgbé kí ló ń pè, bàbá Akíntóyè.
Kó wá support Onítìrí. Tó bá ti lè sọ bẹ́ẹ̀ ni fún mi báyìí báyìí, onímọ̀ àkọ́kọ́ ní ká bá mi deposit 1 million s'account ẹ, kó tiẹ̀ kọ́kọ́ fi ṣe fàájì. Obìnrin tí mò ń sọ ẹ báyìí, a máa wo fídíò mi báyìí. Mo rẹ́rìn-ín, mo ní mummy, mo ní mo ti gbọ́. Mo ní ṣùgbọ́n owó tí màá gbà, tí màá ná, tí conscience mi á wá pa mí, mo ní mi lè ná. Mo ní kò sí tẹ́ ẹ fẹ́ gbé sílẹ̀ fún mi tí màá fi tẹ̀lé Onítìrí láyéláyé, mi ò ní tẹ̀lé. Ìdí ni wípé mo rí òótọ́, mo dẹ̀ mọ òótọ́, mo dẹ̀ dúró lórí òtítọ́. This very woman, ẹnu ẹ̀ ló fi sọ fún mi pé wọ́n fún òun ní fọ́ọ̀mù, pé òun contribute ilé òun, ó gbélé sílẹ̀ fún wọn, odidi ilé. Wọ́n gba fọ́ọ̀mù, wọ́n fún ní fọ́ọ̀mù, ó fill ẹ̀, ó fún wọn nílé. Ó dá owó fún wọn, thousands of dollars. Ìyẹn tún yàtọ̀. Bàbá kan tún pè mí, bàbá yẹn yá wọn ní $10,000 fúnra ọ. Bàbá yẹn dá $5,000. Nígbà tó yá wọn ní 10,000, tó fún wọn ní $5,000, ìgbà yẹn náà ní ìjìnlẹ̀ tó jáde tó tún announce pé kán yáwó, ẹ tí ò bá lè do kò ní contribute mọ́, pé kó wá máa yá owó fáwọn. Bàbá yẹn tó jáde, ó tún yá wọn ní $10,000. Ó tún gbá àwọn ọmọ ẹ̀ méjì mọ́ra wọn, ẹ̀ tún contribute $5,000, ó tún dá pẹ̀lú ẹ̀. That is $15,000 from bàbá yẹn pẹ̀lú 5,000 tó dìdí fún wọn. Ó jẹ́ $20,000 láti ọ̀dọ̀ bàbá fúnra ẹ̀. Wọ́n dẹ̀ sọ fún yín pé Adélé ń bọ̀, Adélé ń bọ̀, Adélé ń bọ̀. Ẹnìkan wá ń pè ìjìnlẹ̀, ó ń challenge pé ẹ látọjọ́ yìí. Ìjìnlẹ̀ pa fóònù mọ́ lẹ́nu ni. Olówó òpè ìjìnlẹ̀ lówó òpè títí tó fi di àná yìí. Àná mi ò tí ì mọ tèmi yìí o. Àná yìí wọ́n sì ṣe ìkówójọ òpin ọ̀sẹ̀ àbí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ lánàá yìí, mi ì tí ì mọ tèmi. Ojoojúmọ́ náà ìkówójọ. And this is what Professor Banji Akintoye did not do throughout tó fi dúró gẹ́gẹ́ bí olórí wa. Gbogbo tí Onítìrí ṣe títì lẹ́sẹ̀ yìí, bàbá Akíntóyè ò dánwò lọ́jọ́ kan. Síbẹ̀ bàbá yẹn lè ń pariwo ẹ̀ pé ó kówó jẹ, owó tẹ́ ẹ̀ dá. Bàbá tí ò jáde announce pé ó yá ẹ̀bẹ̀ sí ní gbowó. Ìgbà tó dójú ẹ̀ táwọn èèyàn ti fẹ́ sọ bàbá lẹ́nu, wọn náà sí central account. Ẹ̀yin Yorùbá yìí náà lẹ́kúkú fà á. Ẹni ẹlẹ́ni bá ti ṣe, orí àwa ló yẹ ká, àwa ló yẹ kó ṣe, àwa ló yẹ kó ṣe. Orí ẹ̀ lẹ́wà tí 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 bàbá ò fi rí ṣe títí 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 tí tó ní tìrí fi gbé tiẹ̀ dé yìí. Bàbá yìí dẹ̀ jáde, kò sọ pé ẹ dáwó wá fún wa, ẹ kówó lé mi lọ́wọ́. Síbẹ̀ ẹ nílì bàbá oní bàbá, ẹ pè lórúkọ olè ní, òun ló ń gbowó, ó ti náwó jẹ, ó ti gba 500 million, ó ti gba 700 kàtà oríṣiríṣi. Ẹni tó dìídì jáde tó pàṣẹ pé $1 million làwọn ń wá. Do you know the value of $1 million today? That is about ₦1.2 billion owó yìí. Adẹ̀ ti pọ̀, ipò owó yẹn ti pẹ́, ó ti pẹ́, ṣùgbọ́n torí pé wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe. Kí ni 1.2 billion yẹn, kí ló fẹ́ ṣe nínú ìrìn àjò yìí? Ṣé ìjà ogun náà fẹ́ fi rà ní àbáṣọ ogun náà fẹ́ fi rà kán wá fi kojú àwọn Nàìjíríà? Ṣó tó ₦500 billion tí mínísítà kan ṣoṣo tó sì kó jẹ tán sì ń sọ̀rọ̀ nípa ẹ̀? Àbó tó 5 billion, 3 billion tí Betta Edu tán ló kó jẹ tán investigate ẹ̀ lọ́wọ́. Lẹ́yìn wá ní ẹlẹ́sà 1.2 jọ tí òun ló fẹ́ wá fi kojú Nàìjíríà. Ó ti dà tó wọn lọ́wọ́, wọn ò mọ nǹkan fẹ́ ṣe. Èmi sọ ilé ìfẹ́ yìí tẹ́ ṣe ń pariwo màmá yín mú à, ẹ jẹ́ kí iye yín kó sí. Ẹ mọ̀ pé onírọ̀ ayé àtọ̀run ló ní tì rí, kò sí kankan tó ní fún yín. Mo guarantee yín ni, tó bá dé level kan, mo búra fún yín, ẹ̀ nírí Onítìrí ta mọ́. Tí n bá parọ́, kọ́ lọ́n jẹ mí níyà. Mo sọ with confidence, Onítìrí ò ní jáde síta wá sọ anything mọ́. Ẹ kàn mọ́ rí ká máa lọ nífẹ̀ẹ́ bí eré. Odidi ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹ lè má rí. Kẹ́rẹ́kẹ́rẹ́ ọ̀sẹ̀ 3, kẹ́rẹ́kẹ́rẹ́ oṣù kan, Kẹ́rẹ́kẹ́rẹ́ oṣù 4, ẹ lè má gbúrú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn, lọ kọ sílẹ̀. Ẹ kọ date èyí kẹ́ kọ́ pé Ọmọlúkà máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lọ́jọ́ náà lọ́hùn. The same thing, brother yìí ìjìnlẹ̀ á dàbí àwàdà ní kẹ́rẹ́kẹ́rẹ́ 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 kẹ́rẹ́ àti black goat yín àti black gbogbo àwọn tó wà involved nínú ọ̀rọ̀ owó yẹn, ẹ kàn discover pé ìgbúrò kankan ní wọn mọ́ ni wọ́n lọ, because wọn ò mọ tó fẹ́ ṣe. You don't know what is next. Ìtẹ́ ẹ̀gbà rí ìjà òmìnira tẹ́ ẹ̀gbà rí, àní kẹ́ ẹ mú ọpọlọ wá, káwọn ti bí mú tiwọn wá, kó ní kálukú mú tiẹ̀, ká pápọ̀ ká fi jà á. Ẹlẹ́yin nìkan lẹ fẹ́ jà. Ṣé wọ́n bá bá ńlá bàbá tiẹ̀ ṣó jà rí? Ẹ má jẹ́ tara wa jẹ́, ẹ̀yin èèyàn mi. Kò sẹ́ni tó kórìíra ẹnìkan. Ẹ wo Wálé Àlí, òun náà ó pẹ́ dá tí ń sọ fún ó ṣe bẹ́ẹ̀ ni bó ṣe tó. Wọ́n ti fi size ẹ̀, wọ́n ti fún ní size tiẹ̀, kò tán. Ṣé kò tán? Gbáwálé Àlí, wọn ò fún ẹ size ẹ, ṣé kò tán? That is life. Ní ìrìn àjò ayé, èèyàn máa ń ṣe bí ṣe bí kó má kó lè balance life ni. Òun ní òyìnbó, òun ní Yorùbá ṣe máa ń sọ pé ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Tó o bá fẹ́ jẹun, tó o bá fẹ́ jẹun, jẹ́ ní ìwọ̀ntúnwọ̀nsì. Bójú omi ló fẹ́ mu, mú ní ìwọ̀ntúnwọ̀nsì. Bó jẹ́ pé o fẹ́ rìn, rìn ní ìwọ̀ntúnwọ̀nsì. Tó o bá jẹun jù, o ò ní lè jókòó. Mo ti experience ẹ̀ rí. Tó o bá yó jù, tó o bá jókòó, kò ní convenient fún ẹ. Bó o bá dúró, kò ní convenient fún ẹ. O ò ní lè sùn, o ò ní lè ṣe anything. Ara mọ́ gbogbo àwọn àdójúrú mọ́ ẹni. Tó o bá jẹun lájẹdójú, o ò ní feel convenient. Bó o bá mú mi jù, wàhálà ni. O lè máa tọ̀ láàrin ìṣẹ́jú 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 ìṣẹ́jú, ò ní lè sinmi fúnra ẹ̀. Bó o bá rìn jù, tó o rìn mọ níwọ̀n bá, ẹsẹ̀ lè bẹ̀rẹ̀ sí ní ru ẹ, kó o ṣubú lulẹ̀ odidi ọjọ́ 2 kó má lè rìn mọ́. Dára, gbogbo nǹkan láyé yìí, èèyàn máa ń ṣe é kó ba lè balance ayé ni. Gbogbo ẹ̀ làwọn dẹ̀ sọ fún yín. Ẹ nílò àti máa pe bàbá yìí lórúkọ, ẹ nílò àti máa pe Ìgbòho lórúkọ. Ẹ ti sọ pé ní tìrí ẹ dì mú, ẹ máa báṣẹ lọ, ẹ fẹ́ ní ilẹ̀ níjọ́ ẹ bá rò ó tọ́ ẹhẹn so ajẹ́bẹ́. But bẹ́ẹ̀ bá dín láàárọ̀, èpè ní lórí Akíntóyè ìyẹn làwa ò gbà, because leader tiwa ni, àwa ò ní tolerate ẹ̀. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, kò sí tó kàn mí pẹ̀lú Dúpẹ́. Mi ò tiẹ̀ mọ̀ bóyá ó live, mi ò mọ̀ bóyá ó live, mo mọ̀ bóyá ó wà láyé tàbí kò sí láyé. Paríparí ọ̀rọ̀ mi, ìwọ tó sì lọ ń dáwó sọ́dọ̀ ìjìnlẹ̀, ó free, owó yẹn pọ̀. Ebi ò pọ̀ gá tèmi débi tí màá ti wá tọrọ owó lọ́wọ́ ẹ o, ìtọrọ owó lọ́wọ́ ẹ. Tó bá ti jọ́dọ̀ àwọn ìjìnlẹ̀, àpótí òmìnira, òmìnira 2022 ìwọ ti fẹ́ máa fowó sí. Ọ̀rọ̀ yìí ó fọ́ ní ó kọjá àfẹnusọ. Òmìnira 2022 nìwọ ti fẹ́ máa bá wọn dáwó sí. Wọ́n sì polówó ẹ̀ lánàá pé wá dáwó síbẹ̀. Ó tẹ́ ẹ lọ́rùn ni. Wọ́n fún nìtẹ́ lọ́rùn, ìdodo nílàjì ara, ìdodo nílàjì ara. Ó tẹ́ ẹ lọ́rùn ní lọ́mọ dá síbẹ̀. Ṣùgbọ́n fún ìwọ tọ́rọ̀ mi bá wọ̀ létí, mò ń sọ fún ẹni pẹ̀lú orúkọ ọ̀gá ògo wípé kò sí ọ̀nà àbáyọ kankan lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí o. Kò sí ọ̀nà àbáyọ lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí o. Ògbójú ògbójú olóṣèlú pọ́nbélé tọ́rọ́ níṣẹ́ òun ni Dúpẹ́ Onítìrí o. Màá wá tún nǹkan tán pẹ̀lú òṣèlú fún yín jọ kan. Ẹnìkan ní Ọmọlúkà lọ́jọ́ kó o mọ òṣèlú. Mo mọ òṣèlú dáadáa, èmi mọ òṣèlú. Màá wá tún nǹkan tán pẹ̀lú òṣèlú, màá wá tú fún yín. Gbogbo eléyìí tá à ń sọ̀rọ̀ kì í ṣòṣèlú. Màá tún fún yín. Ẹ Dúpẹ́ ojúlówó olóṣèlú ni. Ó bá àwọn àgbààgbà òṣèlú, ó bá wọn jẹ. So àwọn ni wọ́n fi iṣẹ́ rán, ó dẹ̀ succeed, ó ń parí iṣẹ́ ẹ̀. Látọjọ́ tó ti parí iṣẹ́, kí lẹ gbọ́? Ìyẹ́ lẹ́ mọ̀ wò lẹ́yìn ẹyẹ, ẹ mọ̀ gbọ́ ni adelé pọ̀ lẹ́ mọ̀ gbọ́, kò sí kankan tó ń bọ̀. Ẹni tán wá ṣiṣẹ́ fún ti wọlé, ó ti wà ń bẹ̀.
Adélé ń bọ̀ lẹ́mọ́ mọ́ gbọ́, ó ń bọ̀ náà ni àwọn ládẹ́, ó ń bọ̀ náà ni. Ọ̀la kì í tàn, ìjà wo ló ń bọ̀? Ó ṣáà ń bọ̀ náà ni. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ lẹ́ẹ̀ máa gbọ́ títí tẹ́ ẹ̀ tiẹ̀ fi ní gbọ́ anything mọ́. Ẹ tiẹ̀ wá gbọ́, ọjọ́ wo ló ti jáde sọ̀rọ̀ last? Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́, tẹ́ ẹ máa ń gbọ́ program, ọjọ́ wo ló ti sọ̀rọ̀ last? Ẹ lọ kọ́ kẹ́rẹ́kẹ́rẹ́ ẹ̀ ní gbọ́ mọ́, ó lọ́nu, ó ti parí iṣẹ́ ẹ̀. That will be all for today. Ọmọlúkà ni mò ń jẹ́. Èmi mú àmọ̀ràn wá fún yín ni, mi ò bẹ́ anybody. Tó bá wù ẹ́ kó gbọ́. Bí Yorùbá àwọn bó dojú délẹ̀ lẹ́nìí, kì í ṣe Ọmọlúkà nìkan lá lọ sí, àwa tá a máa lọ bó a pọ̀. Bọ̀tọ̀ Ọlọ́run ti kọ́ pé mi ò tiẹ̀ wá ní lọ. Tòrọ́ Ọlọ́run rí mú rọ́kàn mi pé mo ké tó, mo pariwo tó. Mo dẹ̀ dá lé ní èmi Ọmọlúkà kan ní kọ́kọ́ lágbádùn ẹ̀. Àwa tá a máa gbádùn ẹ̀ pọ̀, gbogbo wa pọ̀. Tájọ máa jẹ gbádùn ẹ̀, tájọ máa jó, tá a máa yọ pé yes, Olúwa ṣòun ńlá ẹnì kankan ò lè ṣe. Á pọ̀. Sọ̀rọ̀ tó wà lẹ́, ọ̀rọ̀ gbogbo wa ni, kì í sọ̀rọ̀ Ọmọlúkà. This is just an because bó ṣe ń ta mí lára, ọdún tuntun la tún wọ̀ yìí, èní lọ́jọ́ ọjọ́ kẹsàn-án nínú ọdún tuntun. A new step must be taken. You must rethink. Jòkó lọ ronú ẹ, túrò. Níbi tá a bá ṣẹ́ dé ńgbà yẹn, lára àwọn professor tí mo sọ, wọ́n ti collate data gbogbo àwọn ọmọ Yorùbá tó ti ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Tíṣẹ́ ti ń lọ, tí inú gbogbo wa ti ń dùn, ibo náà bá gbogbo ẹ̀ délé ni. Onítìrí tó dojú gbogbo ẹ̀rú. Ẹ̀ jòkó kẹ́ ronú yín pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀ jòkó kẹ́ rò ó, it shouldn't be like this. Ẹ̀yin yẹn sì ń gbé màmá yín mua mua mua. Ó lágbára o. Kò ní ju báyìí lọ. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò. Bàbá tó sọjọ́ mi lénìí, Evangelist Ògo Ẹ̀mí, SF Ògo Ẹ̀mí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú ọdún, ẹ kú yèdú o. Ẹ̀yin méjèèjì àkọ́kọ́ tí mo ní kẹ́ ẹ pè, ẹ send details yín sí mi, kẹ́ ẹ gba 5,000 tí mo fún yín, Ọlámídé Ayọ̀mí àti Jamiu Ayẹni. Lẹ́yìn ètò, ẹ message Ọmọlúkà fún give away birthday bàbá wa Evangelist Ògo Ẹ̀mí. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi o, màmá mi àtàtà Roland Akwayi Ahu, thank you. Màmá mi pàtàkì Bùnmi wà àti màmá mi yẹ tí màmá kò ní bàjẹ́ fún yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo bàbá àfọlọ́run sọ́mi ìyàǹdà. God will continue to honour you and bless you. Kò ní ju báyìí lọ torí data ti dòwó. Ẹ jẹ́ ká ràn díẹ̀ ní 1 hour wa yẹn jẹ́jẹ́, ká máa fi àtúnmú mi wá lọ́la lágbára Ọlọ́run. Tuntun ṣẹlẹ̀, ojúmọ́ kan ìròyìn kan ní Nàìjíríà táwa nù. Àní gbọ́ròyìn burúkú lórúkọ Jésù. Ìròyìn dáadáa là á máa gbọ́, ìyẹn tó bá wà ní Nàìjíríà o, torí kò sí ìròyìn dáadáa ní Nàìjíríà. Ṣé ẹni náà ló kó almost ₦500 million tó kó jẹ, ṣé òun ni ò tó bànújẹ́ fún wa? Èmi dẹ̀ ń wá ₦5,000 tí mo fẹ́ fi ra gúyàwó mi kó lọ fi ṣe bẹ̀ tí màá jẹ ₦5,000 sí 500 million. Ẹ̀rí pó jìnnà gidi, ẹ̀rí pó jìnnà gidi. So please, ojúmọ́ kan ìròyìn kan ni. Ọlọ́run á pọ́n gbogbo wa lé o. Rédíò Yorùbá ó wà ń ta o. Ìwọ tó bá nílò ẹ̀, ó wà lọ́wọ́ Ọmọlúkà. Kàn sí mi pé Ọmọlúkà, mo nídìí rédíò. You have my number. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí rèé: 07046092484. Má pé direct, kò ní lọ. Pé ní WhatsApp nìkan tàbí kò send message ní WhatsApp, 07046092484. Òun nìkan ló fi lè pè kó lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá.